Ìbà fún ọ wá kí wò. Ṣíbà. Ọmọ awo kò ní ṣàìsọmọ awo. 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 Wá ilé kùrukùru wá ilé.
Ẹ kú ojúmọ́, ẹ kú àtàárọ̀, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín á tù wá lára. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire káàkiri gbogbo àgbáńlá ayé. Mo sì kí ẹni tí kì í sọmọ Yorùbá ṣùgbọ́n tí Ọlọ́run fún létí èdè láti lè jẹ́ pé kó gbọ́ èdè àlùbáríkà tá à ń pè ní èdè Yorùbá. Mo kí yín o. Mo kí wa ní òkè òkun, mo kí wa ní ìsàlẹ̀ ọ̀sà. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ọ̀dẹ̀ ọ̀dà bí? Mo kí gbogbo wa o, àní jòsájò o, àjò ní jò wá o, àgbáyé ṣe rere. Ajé wa fi lé gbogbo wa ṣe bùgbé o. Tó a ti mọ ayé, ayé náà sì ti mọ̀ wá. Ọlọ́run ọba àláwùrà má jẹ́ ká yọ ọ̀fà yìí hàn wá o. Ẹ gbọ́n mo wí. A ti mọ ayé, ayé náà ti mọ̀ wá. Ọlọ́run ọba òkè má jẹ́ kí ayé ó fi ayé hàn wá. Ẹni ayé bá fayé hàn, tó bá rí 1,000 ńlẹ̀ yóò máa sáré mu ni. Ẹ gbọ́, Ọlọ́run ọba ẹni títí ná nínú wa má ṣe wá látọrọ jẹ o, má jẹ́ padà dátọrọ jẹ o. Ọlọ́run ọba àláwùrà gbogbo ẹni tí ò tíì ní tí ń rawọ́ rẹ̀ sẹ̀, jọ̀wọ́ ọwọ́ tẹnu, jọ̀wọ́ ọwọ́ wàpò, tó bá wàpò yóò rí ohun gidi mú jáde. Wọ́n ní farí mi yóò dàbí ìtàlẹ́ ní àlẹ́ ti yan rí tiẹ̀ kọ́ ni wọ́n yan tiẹ̀. Ọlọ́run ọba òkè orí gbogbo wa má jẹ́ ó gbàbọ̀dé o. Sórí gbogbo wa lórí ọlọ́lá o. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ fetí gbé ìyàwó ọ̀rọ̀. Kí la fẹ́ bára wa sọ? Mo ní kí la fẹ́ bára wa sọ? Àṣírí àwọn àgbàlagbà lọ́lọ́kan ọ̀jọ̀kan tí wọ́n tún máa fi ewúro ṣe. A ti sọ part one fún wa. A tún ní ká mú eléyìí ká tó dùúlẹ̀ kó máa jẹ́ ìwúlò fún ọmọ aráyé. Ìwọ tó nílé tó lò ní fílẹ̀, ìwọ náà ní rógùn bàbá tẹlòmíì gbà. Tí òyìnbó bá fẹ́ ṣe àdánìkànjẹ, fóònù táǹtẹ̀ òní dọ́dọ̀ wa láfíríkà. Lóòótọ́ ó lè jẹ́ pé àṣírí àwọn bàbá wa náà ní gbogbo wọn fi ń ṣe táwọn ń lò òkun tọ̀dọ̀ tiwọn. Ẹ́ ìwọ tó ní lọ́dọ̀ tó ọmọ bó ṣe lò ń kọ́. Ewúro, ewúro, ewúro. Àwọn òyìnbó ní àbáwọn bàbá wa ní adùn ní gbẹ̀yìn ewúro. Àwọn òyìnbó wa ní bitter leaf, bitter leaf. Àṣírí tí ń bẹ ní ara ewúro kò kéré o. Ó ń já ìdè, ó ń tú ìdè, ó ń sọ ìbànújẹ́ dayọ̀. Dúkìá Ọlọ́run leléyìí kì í ṣẹbọ. Ewé ewúro dúkìá Ọlọ́run ló ní. Òjò tó ń rọ̀ sí ewúro, òun náà ló rọ̀ sí àwùsá, òun náà ló rọ̀ sórógbó. Òjò Ọlọ́run kan náà ni, dúkìá Ọlọ́run ni.
Òun lọ́rọ̀ sísun ní sú ẹ̀ta, òun lọ́rọ̀ sí ẹ̀gẹ́ lẹ̀gẹ́ fi wù. Dúkìá Ọlọ́run lélẹ́yìí tá à ń pè ní natural gift. Ọlọ́run ló fún wa. Ẹ̀yẹ́ jẹ́ ṣàbùkù ara wa mọ́. Ẹ́ ó dùn mí ó ṣe fẹ́ lómìn. Ó dùn mí ó ṣe fẹ́ lómìn. Títí tí orí ìdúró tó wà táyé fi pín ògo rẹ̀ mọ́ lára, ìran ní ń wò. Ayé ò ní pín ògo wa mọ́ wa lára o. Ewé ewúro, kí làwọn bàbá wa máa lò fún? Kí ni wọ́n tún lò fún? Tọ́ra ti mẹ́nuba díẹ̀ mbẹ́. Ìdílé kọ̀ọ̀kan yẹ kó níṣẹ́ yìí lọ́wọ́. Ẹni tí bá ń ṣòwò, ẹni tí bá ń tajà, àbẹ́tọ́ wà láyè kan tó rí i pé ọ̀tá pọ̀, ewé ewúro yìí bó là á ṣe lò? Ẹ́ àní bó là á ṣe lò? Ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ fìdílé nǹkan kájọ gbádùn sáyẹ́ǹsì àwọn bàbá wa yìí.
Wáyé, wáyé, orí ọ̀tá mi lè dorí ẹran, orí ọ̀tá mi lè dorí eku, orí ọ̀tá mi lè dorí ẹja, orí ọ̀tá mi lè dorí ẹyẹ, orí ọ̀rẹ́ mi lè dorí ọ̀tá mi.
Ewúro yìí àjà àti ọ̀pọ̀. Ẹ kó sínú ìsasùn. Ẹyẹ kan bí àwọn àgbàlagbà máa pè é ní kòwé. Ẹyẹ àgbàlagbà ni, àwọn ọ̀jọ̀gbọ́n ti yé wọn. Kòwé yìí oríṣi méjì ni. Kòwé dúdú òun làgbà. Ìkan bẹ abàwọ̀ méjì. Ẹ wàá wá kòwé méjèèjì àti dúdú àtàláwọ̀ méjèèjì ó dínú agbada. Ẹ ti kó sínú agbada. Ẹ ti kó sínú agbada. Ẹyẹ ẹ̀gà kan. Ẹyẹ ẹ̀gà kan. Ẹ̀gà dúdú ni o. Ẹyẹ ẹ̀gà dúdú ni o. Olórí dúdú òun ni. Ẹ fi sínú apẹ. Ẹyẹ kánnakánná ẹ fi sí. Odidi atare kan ẹ fi sí. Ṣé mọ̀ pé ewé ewúro ti wà nínú apẹ? Àwọn èròjà yìí àárín lẹ kó sí. Ẹ tún á wàá wá ewé ewúro, ẹ fi bò ó lórí. Ẹ fi bò ó pátápátá. Ẹ wàá wá àdí ẹ̀yẹn. Àwọn ará Kotonu a máa pè é ní àdísoso. Àdísoso làwọn pè. Ẹ tù sí. Ẹ tù sí. Ẹ fòrí sí. Ẹ fèpo sí. Ẹ bá fọmọrí de. Àrẹ sí iṣẹ́ ìwò títí tí ó fi jó tán. Tọ́ba tí ń jó títí ń run rírun oògùn jáde, títí ń run rírun oògùn, á ṣẹ̀ wá sọ̀ ọ́, á wà lọ̀ pọ̀, á lọ̀, kò gbọ́dọ̀ dérú o, á tutù gbé kaná fẹ́ẹ́rẹ́fẹ́, á wà lọ̀ dáadáa. Ọ̀dọ̀bẹ̀. Ó ṣe kí ni mo pè é?
Ọ̀dọ̀bẹ̀. Ó wù ọ́ lè dá sóyin. Ó wù ọ́ lè máa fẹ̀kọ́ tútù lò ó. Ó wù ọ́ lè bú sépo. Àwọn adínilọ́wọ́ wọn ò ní ráyè lọ́dọ̀ rẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ o. Kódà aṣínà tipátipá ni kì í jọ́nà ó tì mọ́yàn. Kódà ẹni tọ́nà bá fẹ́ tì mọ́ gan tó bá lo sẹ́yìn, á ara ó dẹ̀ ẹ́. Kí ni mo wí? Ara ó dẹ̀ ẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ o. Kò jù bẹ́ẹ̀ lọ o. Tí ó bá jẹ́ pé gbogbo nǹkan tó ti gbówó lórí ni o. N lérò pọ̀ náà yín ní 10,000. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n lóde òní. Ìyọ́ kú o. Ẹ lọ sí yọ bá gbogbo yín lára mu. Ẹ ń béèrè pé sọmọdé lè lò ó. Kódà ọmọ tá a bí lòjọ́ a lè lò ó. Àìpò mọ́sẹ̀. A lè fomi lò ó. Irú omi tó o bá mu fi lò ó. Irú omi tó o bá mu ń fi lò ó. O bá bọ́ ilé omi gbígbóná kò fi mu. Ṣé ń gbọ́ báyìí kẹ́ ẹ fi lò ó. Déédéé o bá fi po tíì mu. O bá sì fi mùkọ́ gbóná. Tẹ̀lé ni yóò bá wa ní ara mu. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ọ̀fẹ́ ni ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹni. Ẹ lè ti gbọ́ pọ̀lọpọ̀ ètò wa ta sọ yìí pé owó lẹ́ẹ̀ fi wọlé nígbà tí WhatsApp group yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ ni àgbowó lọ́wọ́ ẹnìkan ọ̀fẹ́ ni. Ó wá fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ àbí lórí iṣẹ́ rẹ kì í sọ̀fẹ́ ọ̀sánwó. Àbá fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ ọ̀sánwó. Ẹ wá gbọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bá bẹ̀ wá níṣẹ́ tàbí tẹ́ ẹ bá béèrè nǹkan lọ́wọ́ wa, tá a bá tètè dá yín ló, àlejò máa ń pọ̀ o. Ẹ ṣe sùúrù pẹ̀lú wa ni. Àmọ́ tẹ́ ẹ bá ti ṣe sùúrù, ẹ gbádùn mi tó. Ìyẹn ẹ ṣe sùúrù pé tọpẹ́ lọ títí o. Ẹ tọ́ra gbọ́dọ̀ ṣàlàyé kó yéra wa. Níbo ni mò ń gbé? Orílẹ̀-èdè méjì ni mò ń gbé. Mò ń gbé Kútọ́nù, mò ń gbé Nàìjíríà. Níbo ni mò ń gbé ní Nàìjíríà? Ìlú Ìkòròdú ni o. Ìkòròdú tóbi o, àgbọ́dọ̀ sọ̀bi tó jẹ́ mbẹ́. Ibi yòówù ọba tí ń bọ̀ wọ sáwọ́ mọ́tò Ìkòròdú. Tó bá jẹ́ pé gáràjì Ìkòròdú ni wọ́n ti já ọ, béèrè pé ẹ dákun mọ́tò báyé kù ńkọ́, tí wọ́n bá ti gbé ọ, kọ́ máa sọ fún mọ́tò pé ẹ jọ̀ọ́ o, Emily bus stop ni mò ń lọ o, lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram. Tí wọ́n bá ti jẹ́ ní Emily bus stop lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram yìí, ilé epo tó dúró yìí tí jẹ́ Dikram yìí, ọ̀nà kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí, ọjọ́ náà eléruku. Ọ̀nà yìí ni Emily Street tàbí ká pè ní Emily Avenue, máa tọ̀ bọ̀ wá straight. Nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, ibi tí mò ń gbé nù. Ilé mi lọ kọjú da títì tó kọjú da géètì dúdú ńlá báyìí. Ilé mi nù o. Tó bá sì jẹ́ bẹ́ǹsì ní mọ́tò ti já o, rọra rìn síwájú, ó rí ilé epo Total. Ẹ́ gẹ́gẹ́ báwọn ará Faransé tí pé wọ́n á lé epo Total, èyí táwa Nàìjíríà pè lé epo Total. Rọra gba lé epo yìí sísàlẹ̀. Ó rí tí wọ́n máa pe ìgbogbo báyékù, ìgbogbo báyékù, má wọ ìgbogbo báyékù ní kó wọ̀. Tó bá ti wọ báyékù, kó bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Kòtónú bá ní ẹ̀fẹ́ wá rí mi, ẹ̀ sá ti wọ mọ́tò kẹlẹ́yìn lọ sí Dégà kan. Tó bá sọ pé Dégà kan níbi Túndé Motors, Dégà kan ní Túndé Motors. Ṣẹ́rí Dégà kan àdúgbò kan ni. Túndé Motors yìí mọ́tò lòun ń tà ní Dégà kan yìí. Ọ̀nà méjì wá ni o, ibi títí ń ṣèwé mọ́tò lẹ́gbẹ̀ẹ́ abattoir ọ̀tọ̀. Ibi títí wá ti ń ta mọ́tò gangan ìbẹ̀lẹ̀ ń lọ o. Jẹ́ta bá ti débi tí ń ta mọ́tò yìí, ẹ̀kẹ́yìn dábi títí ń ta mọ́tò yìí. Ẹ rí kàrífù kan níwájú. Kí ni wọ́n ń pè ní kàrífù? Roundabout. Ẹ ṣe ń wo wájú yìí, ẹ máa rí ilé epo JMP kan. Ẹ station táwọn yìí báwọn Kútọ́nù ṣe pé ní o.
Ẹgbẹ́ ilé epo yìí tá à ń pè ní station yìí, vọ́ọ̀ kan wà ní ẹ̀gbẹ́ station yìí, èyí tí jẹ́ pé ọ̀nà kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí. Ẹ̀ka street kéní, street kejì, street kẹta, street kẹrin, èyí tí jẹ́ pé vọ́n quatrième fond à gauche lẹ́ ń bọ̀ wá, quatrième fond à gauche òun lẹ́ ń bọ̀ wá. Èyí tí jẹ́ pé street ẹlẹ́ẹ̀kẹrin lápá òsì òun lẹ́ ń bọ̀ wá. Tẹ́ bá ti wá dẹ́lẹ́ẹ̀kẹrin tẹ́ ti yà wọlé yìí, ẹ rọra rìn díẹ̀ kẹrẹ́ síwájú, ẹ wo àgọ́sì yín, ẹ wo ẹ̀gbẹ́ òsì yín, ẹ rí mosque kékeré kan báyìí, wọ́n kùn ní àwọ̀ ewé, igi àgbọn bíi mẹ́sàn-án wà níwájú ẹ̀, igi àgbọn fúláwà ni o. Ẹ wá rọra fìbí mọ́ṣáláṣí yìí náà síwájú díẹ̀, ẹ wo iwájú yín, ẹ rí igi ńlá kan níwájú ilé kan báyìí, ilé ńlá kan báyìí. Ilé ńlá yìí, géètì rẹ̀ tí jẹ́ pé hàǹtògbò rẹ̀, hàǹtògbò géètì ni wọ́n pè ní hàǹtògbò. Ẹ bá ti rárá wọnú géètì náà, flat tó wà sálẹ̀ lọ́hùn, ibẹ̀ ní ilé mi ní Kútọ̀nù. Àwọn nọ́mbà tẹ́ lè pè mí sí òun rèé o. Ẹ wá ẹ mú gègé yín o. Nọ́mbà Nàìjíríà mẹ́ta, nọ́mbà Kòtónú méjì, ọ̀yẹ́ máa gbọ́: +2348032983298, +2348032983298, nọ́mbà àkọ́kọ́ nù. +2348133155111, +2348133155111, nọ́mbà kejì, +2348089038658, +2348089038658. Nọ́mbà Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta pé ó kù nọ́mbà Kútọ́nù. Nọ́mbà Kútọ́nù rèé o: +234, ah no, ẹ dákun, ẹ má bínú sí mi. Nọ́mbà Kútọ́nù, +22954651928, +229 +2295465191928. Ẹgbàá nọ́mbà kejì, +22954651929, +22959 àbí 54651929. Adára fún wa o, ayé wa o, kò ní yí ẹ lẹ́ o. Ìpàdé wa bí oyin o. Ire o, ire o, ire o, ire kàbìtì lọ́dẹ gbogbo wa o.